TV wòsùwòbí.
Aláwọ̀ sílẹ̀ mọ̀nà màlá ló ń bọ̀. Òun lákọrin tó fọ́pọ̀ àlàó. Sẹ́ríkì àti ìrẹsì ẹ̀ àbádéwálé o. Màlá ló ń bọ̀. Aláwọ̀ sílẹ̀ mọ̀nà màlá ló ń bọ̀. Òun lákọrin tó fọ́pọ̀ àlàó. Òun ló ní pé báyìí sì mọ̀ ẹ́ dájú. Ẹ̀fọn lọ́dọ̀ láti lọ sí rárá o. Ìkúlẹ̀ sọ pé jẹ́jẹ́ ìlú dúró. Bẹ́ẹ̀lẹ̀ pàgọ́ sí múlẹ̀ lò ọmọdékúnlé. Jẹ́jẹ́ jẹ́jẹ́ ní mọ́jọ́ kọlù kò ní wá ní wá. Màlálẹ́ ayẹ̀tẹ̀mí má jìnnà màlábí náà. Aláwọ̀ tèmi má jìnnà màlábí náà. Ọlọ́run tó ṣe mí lọ́lẹ́rìn máa ti yá pé kò máa jẹ́ kókó síbi kò máa kéré o. Wọ́n lé mi kí wọ́n lè kọrin tó fọ́ pé àwọn ayé ń gbọ́. Màlálẹ́ nítorí pé káyọ̀ mọ̀ yàtọ̀. Nítorí pé káyọ̀ mọ̀ yàtọ̀. Ẹ̀bùn ló fi fún mi màmá bí ó. Àwọn nọ́ọ̀sì náà tún dára mọ́ olùdíje wípé Jésù ló ní sísè òde wàràwàrà o. Nínú ilé lọ́wọ́ aláwọ̀ sì lókè yìí náà. Nínú ilé lọ́wọ́ aláwọ̀ sì lókè yìí náà. Ó jẹ́ pé ìtọ́jú ẹ̀jú aláyélúwà lóore kan yé. Ẹ̀bá Ọ̀la ẹ̀yìn ó ti lè ká ní ìyá tó àgọ́ lọ́mọdé gbẹ̀yìn ó lè lọ kájà àwọn oníṣòwò ọjọ́ tí bá dá kòkó.
Ìṣẹ̀lẹ̀ nínú tó fẹ́ràn sójú. Ọjọ́ tó kù ní parí ẹnìkan ọjọ́ pẹ̀lẹ́ ti parí ẹlẹ́yìn kan. Tàbí ṣùgbọ́n ṣùgbọ́n kan tàbí èsì àbájẹ́ sílẹ̀ ó ti tẹ̀lé.
Ayé ìjọsí báńkórí tí ń fẹ́ kó lè dà ṣọ́ra wọn lẹ́yìn nígbà tó. Wọ́n bá máa ń ní ọ̀sẹ̀ táwọn tó rẹ̀ tó ọmọdé. Ìdájọ́ àwọn ọmọ tó lọ́dọ̀ dáadáa.
Ìyẹn ní gbogbo máa tó ẹ̀kọ́.
Ẹgbẹ́ ìjọ àwọn. Ọmọ tó fẹ́ bọ́ bẹ́ẹ̀ kẹ́ ló gbọ́n bọ̀. Àwọn àgbàlagbà ọlọ́pàá bọ̀ wọ́n sọ wípé ẹ̀sìn mẹ́ta ni àdáwọ̀ máa ń lọ́la àìsí. Ọjọ́ mẹ́rin
Ìṣẹ̀lẹ̀ nínú tó fẹ́ràn sójú. Ọjọ́ pẹ̀lẹ́ ti parí ẹlẹ́yìn kan. Tàbí ṣùgbọ́n ṣùgbọ́n tàbí èsì àbájẹ́ sílẹ̀. Ó ti tẹ̀lé.
Àwọn tó ń bá bàbá kẹ̀kẹ́ kú. Ẹni sọ̀rọ̀ wá lọ́wọ́ náà,
Ọjọ́ sí ọjọ́ máa ń ṣoṣo.
Ẹni sọ̀rọ̀ wá lọ́wọ́ náà,
Ọjọ́ sí ọjọ́ máa ń ṣoṣo.
Sí àgbọ̀ ṣàṣàkúrà.
Ọjọ́ ṣàṣàkúrà.
Àgbọ̀ ṣàṣàkúrà.
Ọjọ́ ṣàṣàkúrà.
Èrò bàbá wọn ní mímọ́ lọ́jà. Àgbẹ̀ sí yàrá òun ṣàlàyé. Olórí ọlọ́gbọ́n náà máa ń kọ́ ọ̀pọ̀ àlejò aláìlú àgbọ̀dọ̀ láwùjọ o. If it's not my life, it's not original. Original náà ṣe. If it's not my life, it's not original. Original. Ìsọ̀báyé ṣe ṣàwárí ara mi. There's something in you tó bá ṣe ẹ̀ẹ́dẹ̀gbẹ̀ wárí. There's something in you tó bá ṣiṣẹ́ ẹ̀ẹ́dẹ̀gbẹ̀ ló bá rí. Àwọn ọjọ́ nìkan kò mọ́, yẹ kó rí wọn lọ́wọ́ ògèdègbè. Ọ̀yẹ́ bàkàrẹ̀. Ọ̀yẹ́ bàkàrẹ̀ níbi orí kì í lè gbà lórí. Bálẹ̀ sì dáyé, ọ̀yẹ́ òṣèlú bàbá ẹ̀ nìkan. Bàájí sẹ́mi ọ̀yọ́, àmàlí màlá ìlà.
Pẹ́pẹ́pẹ́pẹ́ ṣọlá gbìyànjú ṣàwárí àìdíyà. Igi eléyà, igi eléyà, má jẹ́ má jẹ́ sílẹ̀ ló bá tó. Ó yọrí ìjọba yọ.
Ó tún ọmọ yẹn yìí, èyí tí màá lọ pọ̀, bẹ́ẹ̀ ló kọ́ rí mi, èyí tó sọ̀rọ̀ yẹn pé. Ó ti bá ètò ọmọ ìyá mi lórí ìṣẹ́ni. Ó ti bá ètò àròkò sílẹ̀, ẹ̀rọ aṣọ lẹ́nu, ẹ̀rọ adọ́lẹ́nu, èyí tó mọ yẹn yìí, ẹ̀rọ adọ́lẹ́nu, ọmọ ìyá mi lórí ìṣẹ́ni. Ó tún ọmọ yìí, èyí tó mọ yẹn yìí, ó tún ọmọ ètò, èyí tó lọ́wọ́ mi sílẹ̀, èyí tó mọ yẹn yìí, ọmọ ìyá mi lórí
Ó yọrí ìjọba yọ. Ó yọrí ìjọba yọ.
Wọ́n gbọ́ pé ọ̀rẹ́ rẹ̀ kéré ó ti bá ètò
Èyí tó ní ìwé nínú wọn ò gbàgbọ́ o. Wọ́n lówó láyé wa àwọn òjòjì. Wọ́n ní kí wọ́n gbà lọ́wọ́ wọn ò gbàgbọ́ o. Wọ́n láyé la fẹ́ jẹ́ àròjẹ̀yà. Wọ́n lówó la fẹ́ pa àròkáyọ̀. Bí ìkọ́lé fún gbẹ́gbẹ́ mi ò sẹ́wọ́. Ó yá tẹ bá mọ́ṣẹ́ ní kò ṣeré. Ìjà ló ní oṣù ní ìgboro. Ìjà ló ní oṣù ní ìgboro. Ìjà ló ní oṣù ní ìgboro. Ìjà ló ní oṣù ní ìgboro.
Sùrànì ìṣẹ̀lẹ̀
Igi àríṣe lówó. Àlàó màláìka sọ̀rí bí. Lọ́pọ̀lọpọ̀ kò bá ṣùgbọ́n àkúlé. Torí àwọn màláìka lè kúlẹ̀. Ṣùgbọ́n nípa bàṣà símù yìí bí. Àwọn bàṣà símù yìí bí. Wọ́n ti ń kọrin ṣùgbọ́n lórí àná ní tiwọn. Ìgbà tó wá dàdé fújì lè kúlẹ̀ o. Wọ́n ní kò sẹ́ni tó ń kọrin àná ọdún rárá mọ́. Ni mo bá fún wọn létí sẹ́rí kí ìwò àwọn akọrin àná ọdún tiwa. Ìyànjú màlà àfàǹgbàdé kúlẹ̀. Ìyànjú ni àfàǹgbà sẹ́rí kí o. Kò sí irun ọmọ Ọ̀rọ̀ kọlẹ̀ kan balẹ̀ akọ́jẹ́ jẹ́ mọ́jọ́ kọ́ mi. Ọ̀rọ̀ kọlẹ̀ kan balẹ̀ akọ́jẹ́ jẹ́ mọ́jọ́ kọ́ mi. Àṣàlọ́ pẹ̀lú sùn. Ọ̀rọ̀ kọlẹ̀ kan balẹ̀ akọ́jẹ́ jẹ́ mọ́jọ́ kọ́ mi. Ọ̀rọ̀ kọlẹ̀ kan balẹ̀ akọ́jẹ́ jẹ́ mọ́jọ́ kọ́ mi. Mo ṣe bàbá Ọlọ́run lọ́dọ̀ yàrá ó máa bí ibà. Ọlọ́run ọba adágádágó. Sẹ́ríkì aláìlúra bàbá rọ̀ kí ìlú ìbàrọ̀ yìí bá tó. Ìbá fọ́bọ́ lọ́wọ́ bàbá adágádájọ́. Bọ́lá náà lè ní ọ̀rọ̀ lónìí tó mọ́ o. Àdùn ṣe bí ìtọ́lọ́wọ́ bá lọ́wọ́ sí.
Face TV wòsùwòbí.